Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede. Olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Nǹkan ṣẹlẹ̀ ṣe rí, ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ. Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó ọ̀tá fà sókè tó yíjó borí bọ́bá ayé ò.
Tafà sókè tó yí tó borí, tó rò pé ọba òkè, ó rò pé ọba yìí ò rí òun, ṣebí kedere báyìí lọ́ba òkè ń wò ó. Ìṣẹ̀lẹ̀ ńlá lẹ́tọ̀ ètò òun náà ní ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lẹ̀ ń wò yìí o. Ìṣẹ̀lẹ̀ tó kàǹkà, ìṣẹ̀lẹ̀ tó yanilẹ́nu, ìṣẹ̀lẹ̀ tó gbẹnu tán, ìṣẹ̀lẹ̀ tó jẹ́ tí wọ́n bá sọ létí ẹni, èèyàn ò ní gbàgbọ́, yóò sọ pé rọ́ ni, pé ṣé irú eléyìí lè ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run? Àmọ́ àfìgbà téèyàn bá mójútó. Yorùbá sì sọ pé ìran tó bá ju ojú lọ, wọ́n ní ẹnu làá fi wò ó, téèyàn ó dẹnu lẹ̀ báyìí tí ò ní lè pàdé mọ́. Mò ń padà bọ̀, gbàǹgbé òkè.
Rí kò ṣẹ̀yìn Ọlọ́run, bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní.
Ìgbé owó làwọn ké táwọn fi wọgbó tí ò dé mọ́. Akájúwọ́wọ́ ogun ní lọ. Apọ̀ṣẹ̀ṣẹ̀ wọ́wọ́ àwọn nìran oníṣòwò. Bó pápá títí tí mà lówó, irú wọn ní bẹ́lábà tí ń jẹ́ sunsun. Ọ̀rọ̀ ògùn owó tí rampart lórí social media yìí wá tó ń àpérò. Òbí àtẹ̀yìn alágbàtọ́ gbàgbàgbà ní kọlọ́rọ̀, ẹ̀yin gan ni mo fẹ́ ké sí. Ẹ wá bá mi fìdílé nǹkan.
Ọmọ yóò ṣàgbàfọ̀, ó ń kaṣọ wálé, ẹ rójú olè nílẹ̀, ẹ fi gbé ta. Ẹ̀yin òbí àtẹ̀yin alágbàtọ́, ẹ jẹ́ ká jọ ti bí ìsáná kí èso oògùn. Èló lọ́wọ́ tẹ́ ẹ fi ń rọ́mọ nílé ìwé tí wọ́n fi ń lo fóònù 500,000, wọ́n ń lo fóònù 1 million?
Ìkìlọ̀ ńlá fún òbí láti ẹnu Mọ̀nsúrù, gbajúgbajà òṣèré ni tó tún di akéwì. Ìkìlọ̀ ló jẹ́ fún gbogbo òbí, ẹ gbìyànjú kẹ́ lọ wò ó. Ẹ káàbọ̀ sórí ètò Ìṣẹ̀lẹ̀ Ńlá tòní láti ìkànnì BGI TV, Bàbá Gbàgede Mọ̀ Tẹlifíṣàn, látẹnu Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀. Ẹ jẹ́ á wá nǹkan fìdílé tàbí ká fìdílé nǹkan, kájọ jẹ̀gbádùn ètò tòní, torí pé ètò yìí tú àṣírí kan tí mo fẹ́ kí gbogbo wa jọ tẹ́tí gbọ́. Àwọn tí wọ́n ń rò wípé Abdulrahman Adédoyin, tí wọ́n wò pé àbáwọn èèyàn ń parọ́ mọ́ ni, ẹni rẹ ní irọ́ ni wọ́n ń pa. Ẹ bá mi sọ fún wọn pé kí wọ́n máa bọ̀, kí wọ́n wá yá mi létí wọn, kí wọ́n tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́, kí wọ́n wá gbọ́ ohun tó fẹ́ ṣẹlẹ̀, wìrìwìrì tó fẹ́ jábọ́ lórí ètò tòní. Àṣírí ńlá kan ló tún tú tí mo fẹ́ ká tẹ́tí gbọ́ o nínú ètò Ìṣẹ̀lẹ̀ Ńlá tòní. Ẹ̀kẹ́ sálára, ẹ̀kẹ́ sájèrò, ẹ̀kẹ́ sọ́wọ́ ọ̀rọ̀gún àga. Ẹ jẹ́ kó ní kálukú wọn péjọ kí wọ́n wá mọ̀ pé ìṣẹ̀lẹ̀ ńlá ló ṣẹlẹ̀ lórí ìkànnì BGI TV. Mo dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè, ọba tó dá mi, ọba lónìí, ọba lánàá, ọba ní ọjọ́ gbogbo, ọba tó wà ní sánmọ̀ ìkeje tó sì ń pàṣẹ táṣẹ rẹ̀ mú gbogbo ilẹ̀ sánmọ̀ tó tún múlẹ̀ méjèèjì, ọba tí ò sẹ́ni tó fi jọba, tí ò sì sẹ́ni tó lè rọ̀ lóyè láéláé. Elédùmarè, òun náà lọ́ba tó dá èmi àti yín. Ẹ wo bó ti dá wa, bá ti ṣe dùn rí. Ó fojú síbi tó yẹ kójú wà, ó fún wa létí a fi ń gbọ́ràn, ó fún wa lẹ́nu a fi ń sọ. Òun náà ló ṣàánú mi, ló jẹ́ máa rí sọ kẹ́yìn náà máa gbọ́ mi kedere. Mo wá kí gbogbo ojú tó wò mí káàkiri ayé o. Mo kẹ́yìn tìlú òyìnbó, mo kẹ́yìn ti Nàìjíríà, mo kẹ́yìn tẹ́ wà nílùú Áfíríkà káàkiri. Ká tó máa bẹ́tò yìí lọ, ntí máa kún wí gbogbo ìgbà, wọn ò ní yé wì títí tẹ́ fi gbọ́, tẹ́ fi ṣàánú mi pé ó dáa, ẹ jẹ́ á subscribe bó ṣe sọ. Ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí, ẹ bá mi tẹ̀ ẹ́ fẹ́yìn tẹ́ ẹ tí tẹ̀ tẹ́lẹ̀. Bákan náà ni pé aago kan wà lẹ́gbẹ̀ẹ́ subscribe yìí. Bẹ́ẹ̀ bá ti tẹ aago yìí, kíní kan ó yọ jáde, all, all. Bẹ́ẹ̀ bá ti tẹ all yẹn, gbogbo ìgbà tá a bá ti ń ṣètò lórí ìkànnì yìí, wọ́n á máa wá fún yín ní àlámí wípé ètò kan tún ti jáde sórí BGI TV. Kò nídìí kẹ́ máa pè mí, "Bàbá, àgbà wo lẹ fẹ́ wà lá, ìgbà wo lẹ fẹ́ bẹ̀rẹ̀ program?" No, ẹ máa rí wò kedere ni. Bákan náà nípa èyí tó jẹ́ orí Facebook lẹ́yìn tí ń wò mí, ẹ wo ibi tí wọ́n kọ follow sí. Tó bá dórí péèjì Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀ lẹ́wà, ibẹ̀ ní péèjì wa. Bákan náà ni pé ẹ̀yin tẹ́ wà lórí Instagram tẹ́ ń wò mí kedere, tó bá ti dórí gbàgede mọ̀ _22, ibẹ̀ náà la wà. Ẹ sá tẹ follow, kẹ́ follow wa. Mi ò ní fẹ́ sọ iléyá, kò ní wù mí kí n sọ di nípẹ́. Gbogbo ẹ̀dá tó bá mọ ìkà ṣe, ẹ sọ fún un kó jáwọ́ o, torí pé ẹrù kan la wáyé yìí wá dì, ẹrù tá a padà pàdé sàárè, tá a padà pàdé ńjọ́gbèdè àlùkìyámọ̀ ni. Gbogbo ẹ̀dá tó jẹ́ pé ó mọ ìkà ṣe, á ṣèkà tó á tẹsẹ̀ mọ́rìn, ẹ sọ fún pé Ọlọ́run ọba wà ń bẹ̀, òun ò nídìí kó sáré, yóò mú dandan ni. Èèyàn tó ń di ẹrù ìkà tó rò pápá òkà òun, ẹ sọ fún pa bẹ̀rù ẹ̀ ń bòde. Olódùn ọba òkè, kí ni ká tó ti pe léyìí tá a tún gbọ́ yìí o? Kí ni ká tún pe léyìí? Àṣeléèwé tádédọyìn dá sílẹ̀, àṣeéṣe ni wọ́n fi bẹ̀ ṣe abattoir. Tẹ́ ẹ bá gbàgbé, Mo gbé arábìnrin kan wá sórí ètò ńgbà kan tó wá láti ìlú Ìjẹ̀bú, tó ní ọmọ ẹ̀gbọ́n òun, ó lórí wàhálà yẹn lẹ̀gbọ́n òun kúlé. Ọmọ ẹ̀gbọ́n wọ yunifásitì, Oòduà Yunifásitì nílé Ifẹ̀, iléèwé tí Adédoyin dá sílẹ̀. Ó sì sọ bọ́mọ náà ṣe kú pé wọ́n pa síta níbì kan ni, wọ́n wá sọ pé àwọn secret court ló pa á. Ní pápápá ni wọ́n ti yọ orúkọ ẹ̀ kúrò nínú fáìlì iléèwé, kẹ́nikẹ́ni bá máa mọ̀ pọ̀ ọmọ iléèwé náà ni. Bàbá ọmọ yìí sọ pé ojoojúmọ́, gbogbo ìgbà ló máa ń lọ iléèwé yìí, kódà tẹ́ ẹ mọ́ gate man iléèwé ló mọ nọ́mbà òun. Wọn ò pé bàbá ọmọ yìí fòdìdí ọ̀sẹ̀ 2 tọmọ ẹ̀ ti kú. Later later ni bàbá wọ́mọ lọ léèwé, bàbá discover pọ̀ ọmọ ti kú. Ṣé ẹ gbàgbé àgbé ọ̀rọ̀ yẹn wá níbi oṣù kan sẹ́yìn? Ọmọkùnrin, ọmọbìnrin kan ní Èrúwà tí Timothy Adégòkè ti wá, ọmọbìnrin kan dọ̀la ni wọ́n wà tì. Iléèwé Oòduà Yunifásitì náà lọmọ náà lọ. Orí ikú ẹ̀, wàhálà ẹ̀ ni bàbá àtìyá ẹ̀ kú lé lórí. Èrúwà náà lọmọ náà ti wá. Ẹ wá gbọ́ àṣírí tó tún tú lónìí tí mo fẹ́ fi hàn wá yìí. Ọmọ yunifásitì Èrúwà ló pè wọlé sí program kan tẹ́nìkan send sí mi. Bẹ́ẹ̀ mi ti máa ń ṣe program live, bẹ́ẹ̀ náà ni tọ̀hún ṣe program live. Lọmọ yunifásitì Èrúwà yẹn pé, yunifásitì Oòduà Yunifásitì ló pè wọlé síbẹ̀. Arákùnrin yìí tú àwọn àṣírí kan tó jẹ́ pé ó bomi lójú mi. Ẹ jẹ́ ká jọ tẹ́tí wa bẹ̀lẹ̀ jẹ́, ká gbọ́ pípé tọmọkùnrin yìí pè wọlé, àwọn tó tẹnu ọmọkùnrin yìí bọ́ àtàwọn àṣírí tọmọkùnrin yìí tú. Ó yá, ẹ jẹ́ a jọ gbọ́ ọmọkùnrin. Ó yá o.
Yes, sir. Mo fẹ́ dá sí ètò yìí ni.
Wọ́n ń gbọ́ yín sà, wọ́n ń gbọ́ yín, àwà lórí ètò, wọ́n ń gbọ́ yín.
Ṣé ẹ rí, mo ní opportunity láti graduate ní Odùduwà University.
Ah.
School yẹn mo ti graduate, mo dẹ̀ lè sọ many things nípa school yẹn.
Ok, ní Odùduwà.
Mo graduate.
Ẹdọ, ẹ hold on sir, ẹ hold on sir, ẹ já ní sùúrù.
Okay, sir.
Tó bá pẹ́ fẹ́ sọ ń pa ẹ máa bára ẹ máa fún yín láyè, ẹ kàn bá farabalẹ̀ ṣe ń ṣókí kẹ́ àwọn kókó inú ẹ̀kẹ́ bá wa fọ yánmọyànmọ. Ó yá, over to you, ẹ bẹ̀rẹ̀.
Ṣé ẹ 20, ṣé ń gbọ́ mi, sir?
Clearly, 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 wọ́n ń gbọ́ yín.
Okay, 2011 ni mo wọ school yẹn.
2011.
Mo dẹ̀ kúrò ní 2015.
To 2015.
Ṣé ẹ rí ẹ, ó láwọn kankan tó máa ń ṣẹlẹ̀ ní ọdọọdún ní school yẹn, all in the name of wípé àwọn cultist ń jà, but mostly tí a bá find out, torí ẹ mọ̀ pé private university ni, kò dẹ̀ sí anything like student union, kò sí SUG, so ó ní limit tí student ṣe lè question authority. Ó ní ìgbà kan ní Odùduwà tí ọmọkùnrin yìí, hostel wa ló ń gbé nínú Ìpẹ́tùmọ̀dù ní side Ajíṣafẹ́. Àwọn tó bá lọ sí school yẹn, wọ́n máa mọ ibi tí mo sọ yìí. So ẹni yẹn, orí ló ń fọ lásán. Ó dẹ̀ ní Odùduwà ní hospital, wọ́n máa ń pè ní Mayẹ.
Ah, ó tún ní hospital.
So yes, wọ́n ní clinic fún students.
Ṣé ń gbọ́ o? Ẹ máa kọ́lẹ̀ o, ẹ máa lọ.
So bọ̀bọ̀ yẹn mo rí, cause computer science department ni mo wà. Ó dẹ̀ òun náà dẹ̀ torí the same gbogbo àwọn anything sciences and kìíní ọ̀tọ̀ ló wà, ọ̀tọ̀ ní management nígbà yẹn. So bọ̀bọ̀ yẹn, orí lásán ló ń fọ. Ìgbà tó máa lọ sí school clinic, which is Mayẹ, a jọ jẹun ní mo ti gbàgbé ibi tá a ti máa ń jẹun yìí, màá rántí. A jọ jẹun níbẹ̀, school cafeteria ni. Bá a ṣe jọ jẹun bẹ̀ tán, ó dẹ̀ lọ sínú Máyẹ̀. Òun fúnra ẹ̀ sáré ló fi rìn, kò ń ṣe nothing serious, ó lóun kọ̀ fẹ́ lọ gba oògùn ni. Ìgbà tó máa di ọjọ́ kejì sọ́jọ́ kẹta, nǹkan tí mo sọ fún yín, ó ṣẹlẹ̀ ní 2013.
2013.
Bẹ́ẹ̀ ni mo sọ. So Gbà tó máa yá, akọ̀rí the second day, wọ́n wá wọ́n pe family ẹ̀ lórí fóònù wípé ó ti kú. Ah! Pé how come èèyàn tí mo rí tó yẹ pé orí lásán ló sọ pé ó ń fọ̀ òun kìíní kan, báwo ló ṣe jẹ́? Ìgbà tí wọ́n ṣàmà torí family àwọn bọ̀bọ̀ ẹ̀, àwọn guy yẹn, wọ́n lówó díẹ̀, so wọ́n ṣàkọ́ dọ́dọ̀ tó sí, wọ́n wá rí wípé wọ́n drain ẹ̀jẹ̀ ẹ̀ ni.
Ní yí ẹ̀ wo ni? Ṣé ní 2020? Ẹ hold on.
2013, 2013.
Uncle mi, ẹ hold on, sir. Ṣé lẹ́yìn tí bọ̀bọ́ yẹn kú, wọ́n pe ẹ máyà, wọ́n pe family ẹ̀, ok?
Wọ́n pe family tó tí ẹni tí bá ti ṣẹlẹ̀ sí student, wọ́n á pe family ẹ̀, torí ó wà nínú kinní, ó wà nínú gbogbo file ẹ̀, gbogbo nọ́mbà mummy ẹ̀, daddy ẹ̀, everything wà ńbẹ̀. So wọ́n pe family ẹ̀. Èmi kàn sọ pé wọ́n náà drain ẹ̀jẹ̀, as in, according to the report, wọ́n sọ wípé ẹ̀jẹ̀ ẹ̀ dry. So everybody thought it was maybe something spiritual then.
Like spiritual attack.
Bí spiritual attack, pé ẹ mọ̀ àwọn belief Yorùbá wípé wọ́n yọ sí, wọ́n fa ẹ̀jẹ̀ ẹ̀gbẹ́, something like that. Bọ̀bọ́ yẹn ṣàkú. I could remember one year like that, it was in 2015 náà kọ́ ni wọ́n èèyàn bíi ó léèyàn kan tó kú síbi ọ̀nà tá a máa ń gbà láti inú Ìpẹ̀tù, olọ́nà kan bìbí tá a máa fẹ́ gba express, tá a máa lọ já síwájú school. Àwọn tó bá ń gbé nùpẹ̀tù máa mọ̀nà yẹn dáadáa. Is on third road like this. Èèyàn méjì ló kú síbẹ̀. Ìgbà tó kú, some of their part, but nǹkan tá a máa ń realize ni wípé mo as in, ẹ mọ̀ tí àwọn gbàgbó wa, ìgbà tí àwọn kìíní máa ń ṣẹlẹ̀, iye èèyàn kì í ṣí. But nǹkan tá a máa ń realize ni pé tó bá padà gbé òkú yẹn or something, we a kì í rí blood stain. Kò ń ṣe pé bóyá, ẹ mọ̀, tí ọ̀kadà bá gbáyàn sẹ́gbẹ̀ẹ́ títì or something, at least wọ́n máa ní injury. Bí a kì í rí, ó kọ́ padà bí pé wọ́n á dump èèyàn. And many people ti kú ní school yẹn. Mo rántí freshers night kan ní 2014 ní the Polytechnic, torí Adédọ̀yìn náà ló ní the Polytechnic Ilé-Ifẹ̀, kò jìnnà sí Hilton Hotel. Ṣẹ́rí the poly yẹn, ibẹ̀ ló ti máa, ibẹ̀ ní Odùduwà ti máa ń ṣe, tí wọ́n bá ti fẹ́ ṣe freshers night, both the Polytechnic and Odùduwà University. The Polytechnic gan ti máa ń ṣe, torí the Polytechnic ò fi bẹ́ẹ̀ ní ààyè, but ó ní bóyá hotel ní àbí kinní kan bẹ́ẹ̀ tán ti máa ń ṣe freshers night every year. Wàá mọ̀ nígbà táwa
Kí ló ń jẹ́ freshers night? Ẹ jọ̀ọ́, má bínú.
Freshers night fún àwọn new students. Wọ́n máa ń ṣe party fún wọn.
Ó yá, mo ń gbọ́ yín.
But mi ò mọ̀ bóyá school ló conduct ẹ o, but wọ́n ṣáà máa ń ṣe é. Ó ní year kan náà, that was, I think it's not 2014 tó lọ ṣe freshers night. I was there nígbà tí wàhálà ìdè. About two of Odùduwà University students lọ miss ní ọdún yẹn. Di òní yìí, kò school ò lè account wípé báyìí báyìí ló ṣẹlẹ̀ sí wọn. I was there nígbà táwọn òbí àwọn kan wọ tán wọ ní school, tó bẹ̀rẹ̀ sí woman yẹn ń sunkún. Mi ì fẹ́ dárúkọ èèyàn kan, mi ì fẹ́ dárúkọ èèyàn kan, torí is a very popular student in Odùduwà University. Ọjọ́ tó kú, mummy ẹ̀ wá di kí wọ́n tí Odùduwà University tó release òkú yẹn fún wọn, kó tó release ẹ̀ fún wọn, ó tó 2 weeks. Wọ́n kàn dribble àwọn parents yẹn, ẹ àwọn ti gbé lọ báyìí, kinní kan dìde, àwọn ní láti sign kinní kan báyìí, àwọn ní. So kò sẹ́ni tó mọ gbogbo àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ within that period of time. So all these atrocities has been in place látọjọ́ pípẹ́ wá, but this gbogbo yín sà.
Ẹ rí pé Ọlọ́run Brother mi, ẹ rí pé Ọlọ́run yọ ẹ̀yin gan nínú school yẹn tẹ́ fi lè máa sọ testimony.
Ọlọ́run yọ mí o gidi gan. Kódà lágbà tí mo ti ṣe tán, mi ò fi certificate yẹ báyìí. Most of my friends tá a jọ graduate ní school yẹn, ṣàṣà ni tó fi certificate ẹ̀ jẹun dì sí. Iṣẹ́ oníṣẹ́ là ń ṣe. Bẹ́ẹ̀ ni, I can confirm it. Ẹ sọ fún ẹ kọ́ sórí péjì yìí pé anybody tó bá jáde ní Odùduwà University, tó bá dẹ̀ ń fi certificate ẹ̀ tó fi ń gba salary over ₦200,000 Nàìjíríà, mo fẹ́ rí bí kó lọ máa ṣiṣẹ́ tí ò ṣe field ẹ, bí oríṣiríṣi many things. So ìpínlẹ̀
Ẹ̀yin gan need ẹ̀yin gan ẹ̀yin gan need, wọ́n máa ń lo spirit, wọ́n máa ń lo kìkì èèyàn gan bẹ́ẹ̀, wọ́n ń lo ràwọ̀ èèyàn gan.
Very well. Àwọn ní convocation kan tá a ṣe, Tí this woman tó wà náà, Okonjo-Iweala àti this former CBN governor tó ṣe emir of Sultan o, bóyá Sultan ni àbí kìnìún kan, bó ti gbàgbé orúkọ máa yẹn, tó wá that year, tó promise àwọn first class students wípé kìnìún kan. Following year, ẹni tó promise, following year ní lady yẹn kú. Akọ̀gbọ́ pọ̀ kú ni.
Ṣé mọ́ṣúárì níbẹ̀ ni?
I don't know. Kò ń ṣe ní school ẹni ẹ kú sí o, àti ó ti graduate o. Ó ti graduate. Then kíní ni Ọba Síjúadé ló sì wà ní kíní gbà yẹn. Ọba Síjúadé ò tí ì wàjà gbà yẹn, kò tí ì ṣe ní Ọọ̀ni of Ifẹ̀ yìí ló wà bẹ́ẹ̀ gbà yẹn.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, irú ọba Síjú Adé ń gbà yẹn, wọ́n máa mọ atrocity tí máa yẹn ṣe ń gbà yẹn náà.
Very, very well. Just kò sí any, most of àwọn kìnìún tá a bá ṣe nínú school gbà yẹn, Ọba Síjúadé máa ń wá dáadáa. Tẹ bá dẹ̀ wo ibi iwájú Odùduwà University library, iwájú library, picture kìíní ló wà ńbẹ̀. Kí lorúkọ American rapper yìí?
Tupac.
No, Kanye West.
Kanye West.
Kanye West. Picture ẹ̀ ló wà ní, ẹ confirm, picture ẹ̀ ló wà lórí iwájú, kí lorúkọ tó ń pè, iwájú library, Odùduwà University library.
Ok, ó tún ní library náà.
Picture ẹ̀ ló wà pẹ̀lú sign kan wà ńbẹ̀ ẹ́.
Ó tún ní library.
Wọ́n ní library. Library wà ní school.
Gbogbo nǹkan ni bàbá yìí ti ní tán nínú bẹ́ẹ̀.
Library wà ńbẹ̀. So library yẹn kò jìnnà sí Senate building, just like bí 2 minutes walk sí Senate building ni. So it's a place tí mo mọ̀ dáadáa. Mo fẹ́ La Cuisine lórúkọ mi tí mo fẹ́ rántí.
La Cuisine.
Lórúkọ ibi tá a ti máa ń jẹun nígbà yẹn, tí bọ̀bọ́ yẹn tá a ti jọ jẹun tó fi wọnú clinic lọ. So many these atrocities has been going on for years. Ọlọ́run kò jẹ́ wípé year yìí, last year làṣírí máa yìí máa tú ni, because this man is well connected, well connected.
Well connected.
Tá a bá ṣe Tí Odùduwà University bá ń ṣe convocation, if you see àwọn superstar tó máa ń wọnú school yẹn, superstars. So and justice in Nigeria, gbogbo alamọ bó ṣe rí, kọ́lọ́n kọ́ jẹ́ kí a rí justice ìbílẹ̀ yìí.
Ẹ mọ ohun tó ṣẹlẹ̀, ẹ má jẹ́ á sọ̀rọ̀ jù. Ẹ pè mí lẹ́yìn ètò, ó ní àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ tá a fẹ́ sọ.
Okay, sir.
Ẹ jọ̀ọ́, ẹ pè mí lẹ́yìn ètò. So ẹ má jẹ́ ká dalu tán báyìí, ká fọ́ fi.
Okay, sir.
Ẹ pè mí lẹ́yìn ètò.
Okay, sir.
Ẹ ṣé gan, brother.
Okay, sir.
Ẹ ṣé.
Yes, sir.
God bless you.
Èrò tó ń lọ sókè òkun, ẹ̀yìn dà? Ságbàsúlà ti máa wálé iṣẹ́ tó kójú òṣùwọ̀n láti bá ní ṣètò ìwé ìrìnnà ní kókó. Ọpẹ́ o. Ṣíṣe ìwé ìrìnnà dìrọ̀rùn, ká bá ní ṣètò ilégbèé fún ìgbádùn àkókò ìsinmi lẹ́nu iṣẹ́, ìrìn àjò afẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́, lílọ sí Mẹ́kà òun Jerúsálẹ́mù, ó fẹ́ lọ kàwé lókè òkun, iṣẹ́ kíkọ́ lókè òkun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. First Excellent Able Travels and Tours Limited, wọ́n gba òǹtẹ̀ lọ́dọ̀ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìn àjò ojú òfurufú. First Excellent Able Travels and Tours Limited, àwọn gan lọ́ba láti bá wa dòwò pọ̀. Ẹ lè pe 09055052472. Ẹ sì lè ti àtẹ̀ránṣẹ́ sórí +639 174 163 562. Wọ́n wà ní nọ́mbà 45 Ṣókẹ́nuwé, Òkè Ìjẹun, Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ẹ lè kàn sí www.excellenttravels.com.ph. First Excellent Able Travels and Tours Limited, ìrìn àjò dìrọ̀rùn.
Ah! Abattoir University called University Odùduwà University. Bóyá ká kú change iléèwé yẹn, ká change orúkọ ẹ̀ sí Abattoir University or University of Abattoir, ibi tí wọ́n ti ń pa èèyàn. Agbọ́n tárákùnrin sọ, oríṣiríṣiríṣi ni mo ti gbọ́ tètè mi ti kún. Ọ̀pọ̀lọpọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n mọ̀, wọ́n rí, àmọ́ kò sí àyè fún wọn, kò síbi tí wọ́n ti fẹ́ sọ, kò sí avenue tó fẹ́ gbọ́rọ̀ yẹn lọ. Kódà ìkọ́nú àwọn former lecturer university yẹn, ó ti dẹni méjì tí mo ti gbọ́ lẹ́nu ẹ̀ tó ti pè mí. Ọ̀rọ̀ wọn ò dẹ̀ ta sí ìkankan náà ni àwọn méjèèjì jọ sọ. A very senior lecturer kan láti US, Tí wọ́n kúrò Yunifásitì Adédoyin náà kọ́kọ́ pè mí tó sọ̀rọ̀ yẹn fún mi. Wọ́n ní tí Adédoyin bá máa san salary, wọ́n lásàtìgbà yẹn àwọn gba ₦500,000 in a month as salary. Yes, PhD holder, ó di dandan irú ẹ̀ lè wáyé. Wọ́n ní 500,000 yẹn páwọn ò gbà ní báǹkì rí, pay table náà máa ń gbà. Èmi ṣiṣẹ́ ìjọba fún odindi ọdún 15 kí n tó resign. Mi ò ever gba salary mi lọ́wọ́ rí. Báǹkì lẹ ti máa lọ pàdé salary yìí. Gbàrà tẹ́ bá ti wọṣẹ́, government máa sọ fún yín kẹ́ lọ open account tẹ́ ẹ̀ bá ní tẹ́lẹ̀. Adédoyin máa san salary ní ọwọ́ fún gbogbo staffs. Wọ́n ní kò sí bọ́n ṣe lè pọ̀ tó, kò sí iye billions tó lè jẹ́, ọwọ́ ló ti máa san. Bàbá iná ó máa gbowó yẹn láàárọ̀, á gbé lọ sílé ẹ̀. Tó bá dìrọ̀lẹ́, á wá gbé padà wá, àwọn á máa wá tò gba owó. Kí ló lọ fi salary ṣe ń lé? Kí lẹ mọ̀ tó ṣe sí? Wọ́n wá ní gbogbo colleagues àwọn pátá táwọn jẹjẹ lecturers, wọ́n ní kò sí ẹni tó lè nawọ́ sí slippers pé bàtà tí mò ń fowó yẹn rà rí o, kábàá sọ pé ẹni tiẹ̀ máa kọ́lé. Wọ́n nílùú òyìnbó táwọn wà yìí, lọ́pọ̀lọpọ̀ ọ̀rẹ́ ló ran àwọn lọ́wọ́ délùú òyìnbó káwọn tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ gbèsè ayé àwọn padà as a PhD holder. Woman kan náà tún pè lẹ́yìn ọtí ẹ̀ tí tọ́sẹ̀ 2 nsìn, ìyẹn náà tún sọ the same thing. Àwọn ọmọléèwé lè rí ọ̀rọ̀ tọmọkùnrin sọ fẹ́ tálì pẹ̀lú woman tí mo sọ pé ó wá sórí program tó sọ pé ọmọ ẹ̀gbọ́n òun, circumstances tó sọ pé ó gbà kú. Ẹgbọ́n kan tọmọkùnrin sọ, olórí ń fọ́ èèyàn kan nínú àwọn táwọn tó jẹ́ student tó láwọn jọ jẹun tán ní cafeteria ni, orí dẹ̀ fọ́, kódà wọ clinic wọn lọ. Normally, ayé institution gbọ́dọ̀ ní clinic. Ó ló dẹ̀ wọ́ lọ pé kóun lọ gba oògùn fún orí tó ń fọ́ òun, ló dẹ̀ di pé wọ́n announce ikú ẹ̀. And to everybody's amazement ni pé wọ́n lẹ́jẹ̀ ti dry lára ọmọ yẹn, wọ́n ti dry ẹ̀jẹ̀ pa. Definitely kò sí section kankan tó safe níléèwé yẹn. Kí ni ká ti gbọ́? Ara àwọn nǹkan yìí ló ń jẹ́ kéèyàn believe pé tó arákùnrin lóòótọ́ lóòótọ́ ọwọ́ tí wọ́n nà sí jọra wọn. Tòtẹ́ẹ̀lì la rí yẹn o. Timothy, ẹni mélòó ṣebí ti Timothy làṣírí ẹ̀ tú? Ẹni mélòó ló ti bá circumstances yẹn lọ bẹ́ẹ̀ nínú hòtẹ́ẹ̀lì yẹn tá a mọ̀? Ẹni mélòó ló ti lọ bẹ́ẹ̀ sẹ́ nínú hòtẹ́ẹ̀lì yẹn tí a ò mọ̀? Lèmi ṣe ń tẹnumọ́ pé ibi tí wọ́n sin Timothy sí yẹn, wọ́n lè jẹ́ bẹ́ẹ̀ ní burial ground tiwọn fún gbogbo ẹni tó bá ti lò. Kọ́lọ́pàá padà lọ síbẹ̀ kí wọ́n lọ search gbogbo bẹ̀yẹn dáadáa. Àwọn yẹ̀pẹ̀ tó kù bá wà ní ọ̀nà máa ṣe forensic test kan, wọ́n á lè mọ èèyàn mélòó náà ti sin síbẹ̀. Ó likely kó jẹ́ pé tí ò pẹ́ tí wọ́n sin tí ò tí ì ní jẹrà tó máa wà lẹ́m̀bẹ̀ láti lè fi yé wa pé wọ́n ní tí wọ́n ń ṣe lóòótọ́, wọ́n dẹ̀ ní bọ́n ṣe ń lò ó. Definitely wọ́n ń lo ẹ̀jẹ̀ èèyàn. Ah, oh God, Ọlọ́run mà ṣàánú wa o. Ṣáyé kan yìí, ṣáyé tá a máa tó kú òun bẹ́ẹ̀ yìí, ṣáyé tó jẹ́ pé adélé bá owó ayé ni, a máa fi owó ayé lẹ̀ sáyé. Àwọn kan ti wá, wọ́n ti ná owó ayé, wọ́n dẹ̀ filẹ̀ síbẹ̀. Àwa tá a débẹ̀ yìí ná lọ́wọ́lọ́wọ́, àwa náà ò filẹ̀. Generation míì náà àtúndé àtúnná. Ẹ mọ̀gbà tí Fáráò ti ná, ẹ mọ̀gbà tí Nebukadnessari ti ná, táwa ń pè ní Nọmúrúsù, Fìrìhàn Fáráò, ẹ mọ̀gbà tó ti ná, Nọmúrúsù, ẹ mọ̀gbà tó ti ná. Gbogbo àwọn tí wọ́n ń ná kọjá yìí, ṣán wá gbé lọ? Rárá o. Kò sẹ́ni tó gbówó ayé lọ, kò sẹ́ni tó máa gbé lọ. Ṣé torí ẹ̀ làwa ṣe ń pa ẹ̀dá ẹgbẹ́ wa, la ṣe ń lo ẹran ẹ̀dá ẹgbẹ́ wa, la ṣe ń lo apá lórí lu ẹsẹ̀?
Kí ló dé? Ṣáyé kan ṣo tá a wà yìí? Ah, ní agbára Ọlọ́run Ọba, ẹlẹ́ṣẹ̀ kì yóò lọ láì jìyà o. Ẹ wo arábìnrin yìí tí mo fẹ́ fi hàn yìí. Òun jí ọmọ Ọlọ́run mọbi tó ti ń lọ lò kọ́wọ́ tó tó jẹ̀bù. Ó ń ṣe bí wèrè, ó sì gbọ́mọ lọ́mọ. Wọn bí léèrè bolo ti rọmọ lóun ṣe bí ni. Àwọn yẹn kú èrè ẹ̀ pé ẹni ṣe bímọ ọyàn ẹ̀ máa ṣẹ̀. Bó lámọ̀ tó ń gbé ọmọ lọ́mọ lọ, bó lámọ̀ tó ti gbé e. Bá ń gbé fídíò yẹn sí, mò ń bọ̀.
Life and station na same thing. Yeah. Life go and station.
Ìlú Ìjẹ̀bú Òde la wà báyìí. Tẹ́ bá wò wá dáadáa nílùú Ìjẹ̀bú Òde báyìí, a wà pẹ̀lú màdámù yìí. Ẹ wo màdámù yìí dáadáa, ẹ má fọwọ́ kàn mí. Wọ́n ní àwọn bímọ baby. Ẹ baby yẹn dànù, tani baby yẹn wà lọ́wọ́ ẹ̀? Wọ́n ní àwọn bímọ baby, ṣùgbọ́n baby yẹn aṣọ ọ̀pá wọn lónìí. Tó bá ṣẹ̀ṣẹ̀ bímọ baby, ẹ máa rí pé ọmú ẹ̀ máa kún, á máa ṣe wá nípa fún ọmọ yẹn lọ́yàn. Ọmọ ẹ̀ tiẹ̀ máa tẹ̀ ní baby lọ́wọ́ yẹn. Ṣùgbọ́n ó yà wá lẹ́nu. Ẹ kó má jẹ́ wípé akọ̀tí ẹ̀ ń sọ̀rọ̀ lásán ẹ̀rí baby yẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé baby yẹn jáde. Ẹ bá mi gbé wá. Ẹ bá mi gbójú ẹ̀rùn. Ah, baby lélẹ́yìí o, ẹ wò á, àmọ́ bí tó ti gbégbé. Ẹ wo màdámù tó lòun bí ọmọ yìí. Ẹ wò, ẹ wojú ẹ. Ẹ wò, ẹ rí pé ọmú yẹn ò sẹ̀ rárá. Kò sí nǹkan kan lọ́mú yẹn rárá. Gbogbo ọyàn wọn ní ìsìn kò tiẹ̀ sí pé wọ́n breastfeed ọmọ rárá. Kò sí nǹkan kan lọ́mú yẹn rárá. Ó yà wá lẹ́nu. Ẹ wo baby yẹn. Àmọ́ bí tó ti gbégbé o. Ó wá sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó ní ọdẹ orí. Ó sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó ya wèrè. Ó sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó sínwín. Bí màdámù bọ́lá ti gbé rí ọmọ yìí. Ẹ sọ̀rọ̀ o. Kí ló ṣe yín tẹ̀ ń ságà? Kí bọ́lá ti gbé rí ọmọ yìí? Ẹ sọ̀rọ̀ náà. Kí bọ́lá ti gbé rí ọmọ yìí? Kí lórúkọ ọmọ yìí? Ẹ dáhùn wà ní dáhùn, ẹ bá wa sọ̀rọ̀ díẹ̀.
Yeah, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọ̀sán yìí, ìgbà táwọn èèyàn rí i pé ó gbé ọmọ yẹn, wọ́n wòó pé wọ́n rí lánàá, kò sọmọ lọ́wọ́ ẹ̀. So as at today, As at today, aṣáàkọ̀dẹ̀ rí pé àwọn èèyàn pélé lórí.
Ọmọ rẹ̀ ọ̀rẹ́ o, baby náà.
I was coming wọ́n wò pé kí ló ṣẹlẹ̀, mo rí pé kí ló ṣẹlẹ̀.
Ṣebí ẹni tó bá bímọ, ẹ wọ̀nyàn.
Gbà tí máa débẹ̀, mo rí táwọn èèyàn ń bẹ̀ ẹ́ pé kó jọ kó gbé ọmọ ọwọ́ ẹ̀ lẹ̀, torí ẹ bó ṣe ń ṣe, wọ́n notice pé ọmọ yẹn ò ń ṣọmọ ẹ̀. Wọ́n wá ń bẹ̀ ẹ́ pé jọ gbọ́ ọmọ yẹn. Wọ́n ní báwo lẹ ṣe máa bẹ̀ ẹ́? Ó wá ń fún ọrùn ọmọ yẹn, ó ti ń fún ọrùn. Gbàtà rí pé gbà tí gbogbo wa bí gbogbo wọn ṣe bẹ̀rẹ̀ sí ń pariwo, wọ́n á wí pé tó o bá na obìnrin kò ní gbé ọmọ ọwọ́ ẹ̀ lẹ̀. Wọ́n á pè èèyàn kan kó di ọwọ́ ẹ̀ kan mú, èmi wá dí kejì mú. Ìfọ́ títí wọ́n wá fún ó wá ju ọmọ yẹn lẹ̀, but ọmọ yẹn ò balẹ̀, á ti tè gbé ọmọ yẹn. Ìgbà tá a bẹ̀ sí ń lù ló wá bẹ̀ sí ń sọ̀rọ̀ bolo ti wá oní J4. So what we observe about the whole thing ni pé ọmọ yìí fresh. Tó bá jẹ́ òun ló ní ọmọ yìí, ẹ́ tó bá jẹ́ òun ló ní ọmọ yìí, as she is abnormal, ọmọ yẹn kò ní fresh, á look tattered. Ọmọ yìí jẹ́ ọmọ tó jẹ́ pé èèyàn kan gbé sílẹ̀, ó kàn sáré ṣe nǹkan kan, ó wá sáré gbé. Àwa la ṣe change pampers ẹ̀, bọ́ aṣọ ọrùn ẹ̀ neat. Ṣe understand? Bá ṣe observe yẹn láti fi bú so. So I had to put in the call through, but we are very sure pé òun kọ́ ló ní ọmọ yẹn. That's why we just have to call out on time pé ta ló ní ọmọ yẹn. Ọmọ yẹn, tẹ́ bá wò dáadáa, ṣe rí pé aṣọ ọrùn ọmọ yẹn yìí neat, ojú ọmọ yẹn clean. Ọmọ tó bá jẹ́ òun ló ní ọmọ yìí, àwa la ṣe fi pampers ẹ fi pampers rẹ̀. But what we are trying to say here now is ọmọ yìí, ọmọ tó gbé ń bì kan ni. So ìyá ọmọ yìí máa ti máa wá. Ẹ wo aṣọ ọmọ yìí, ẹ máa rí pé aṣọ ọmọ yìí neat, ìyá ẹ ló wọ̀ fún. So this and again, ìgbà tá a tún máa rí abá owó lọ́wọ́ ẹ̀, abá owó lọ́wọ́ ẹ̀. But what she's trying to tell us now is, ìgbà tá à ń question ẹ̀, she's saying ó kàn sọ oríṣiríṣi. If she's disguising, we don't know. But one thing for sure is the baby is not her baby. Owó ta tiẹ̀ kọ́kọ́ bá lọ́wọ́ ẹ̀ yẹn náà, I think it's what we don't àti kà á kò gba owó yẹn lọ́wọ́ ẹ̀.
Ó ti bẹ́ẹ̀ tó ya wèrè kó mọ̀ kó tó
Ní àwọn tó ń gbé ọmọ lọ, ọmọ lọ́mọ lọ ṣe òkú. Ẹni tẹ́ bá lọ, ẹ bá wojú ọmọ yìí dáadáa. Ẹ̀yin tẹ́ bá ń wọ ọmọ yìí. Ẹ bá mi yá.
Àfi kí Olódùn Ọba òkè ó gbani. Jíjíyàn gbé, pípa èèyàn ṣòwò, wọ́n wá sọ di tọ́rọ́ fọ́kálé, aṣọ ní ṣúgà, ó ti di kárí ayé. Ṣé tí ẹ̀rí ilẹ̀ Yorùbá yìí? Ah, tó Mo máa ń sọ ní gbogbo ìgbà pé àwọn ẹranko kì í ṣe bẹ́ẹ̀. Ṣé ká wá sọ pé ẹranko ní làákàyè jẹ̀dẹ́ èèyàn lọ ni? Kẹ́ ẹ tó rí kìnìún kó tó sọ pé òun ó jẹ ẹran tó jẹ́ oúnjẹ rẹ̀, kò ní ẹ́ fàfà, kò sí bó ṣe lè burú tó kébi pátó, kò ní kí ọmọ kìnìún tarẹ̀ tàbí kìnìún ẹgbẹ́ ẹ̀ kó wá wò pé ẹṣẹ bóun kọ́ lòun bí, kó wá kí ọmọ kìnìún míì mọ́lẹ̀ kó fàyà kó máa jẹ́. Láíláí ẹ̀ lérí kí kìnìún ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ebi sì ń pa ẹ̀ lérí láíláí kébi pa ẹkùn, kẹ́kùn wá kí ọmọ tó bí kó kì mọ́lẹ̀ tàbí kó kí ọmọ ẹkùn míì mọ́lẹ̀ kó fàyà kó máa jẹ́. Ebi ò ní pàkókò kíkòkò mú ọmọ kòkò ẹgbẹ́ ẹ̀ kó fàyà kó máa jẹ́. Ẹ wá bí ẹ̀dẹ́ èèyàn léèrè, níbo la kó ọpọlọ sí? Òbí á bímọ nú ara ẹ̀ báyìí, á sì gbọ́mọ òun ṣòwò torí pé ó rò pé yà ń jẹun, láì mọ kí lọmọ náà ó dà lọ́la. Òbí òbí ọmọ, ọmọ sì gbéyà rẹ̀ ṣòwò tàbí kó gbé bàbá rẹ̀ ṣòwò láì rántí ìgbà tí wọ́n dẹ̀jẹ̀ sóhun lójú. Ẹ̀dẹ́ èèyàn tẹ́ ẹ̀jọ́ ń ṣọ̀rẹ́ ní ó bá yíjú padà lójijì, ní ó kìyàn mọ́lẹ̀, ní ó dù àfi bí ẹran. Èyí tó wá bani nínú jẹ́ ni pé ẹbí wọn léèrè kò rí èèyàn tí wọ́n gé, èlò ni wọ́n ń tà á fáwọn tí wọ́n ń tà á fún 70,000, 20,000 lódìdí ẹ̀dẹ́ èèyàn kan wọ́ọ̀tì lọ́dọ̀ ẹ̀. Nígbà tèmi gbọ́ pé wọ́n ń gé orí tà, gbogbo èrò ọkàn mi ni pé bóyá bíi 20 million, 500 million ni wọ́n ń fún wọn ní. Ẹ ṣe torí 70,000 tí ò 100,000 ní ẹ̀dá kan ó ṣe pa ẹ̀dá ẹgbẹ́ ẹ̀ tí ó gé orí ẹ̀. Ẹjọ́ máa ń bẹ lọ́rùn àròdákẹ́. Ẹ̀dá ó máa rẹ́jọ́ rò lálùkì àmọ́ Ọlọ́run nìkan ló mọ bálùkì àmọ́ ẹlòmíì ò ṣe rí. Wọ́n á sì ṣèkàyẹ tán, wọ́n á dájú gbáyé. Ẹ wàá máa wò wọ́n pé ṣé léyìí ò ní làákàyè, ṣẹ́rù ò bá ní ẹ̀rù bàbá lèyìn ó kì ọ̀bẹ mọ́lẹ̀ ní ó máa dún ẹ̀dá ẹgbẹ́ láì bẹ̀rù. Bẹ́ẹ̀mi kìíní yìí ó bá pẹran léyà, ara mi a máa ṣẹ́gìrì pé ẹ̀dá kan mo fẹ́ gbẹ̀mí ẹ̀ yìí. Kéèyàn tó wá mú ẹ̀dá ẹgbẹ́ ẹ̀ kó tó wá dàdùbúlẹ̀, ẹ̀dá, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ á sinmi ẹ̀dọ́ ṣáyé yìí ṣówó yìí bá ń gbé mọ̀ sùúrù sí i. Ká tó gbọ́ tọmọkùnrin yẹn tún sọ, ayé tá a wà yìí rọ́ ni, kò sí tó hùn kéèyàn jẹ́ láyé àfọ àṣe, kò sí tó ń jáṣeyọrí láyé, àṣeyọwọ́ ni. Mo fọlọ́ búra, gbogbo tó hùn ká ní láyé kì í ṣàṣeyọrí, àṣeyọwọ́ ni. Ìdé èèyàn ó ṣe tí ó yọwọ́ kú òun bẹ̀ ni. Àbí ta la gbọ́ pé ó kú tí wọ́n wá kó bílíọ̀nsì tán kó jọ pé ó yá o, ẹ bá wa gbẹ́ ilẹ̀ kó fẹ̀ gan, ká kó bílíọ̀nsì lé lórí. Bẹ́ẹ̀ bá ṣe bí ọdún kan tẹ́ bá rẹ́ni kó, bẹ́ẹ̀ bá padà lọ wú sáré, ẹ bá bílíọ̀nsì yín bẹ̀ torí kò wúlò fún ẹni ẹ ti ẹ̀sìn síbẹ̀, yóò ti de egun egun lórí bílíọ̀nsì lẹ́bàá, torí pé owó ayé ayé ló mọ. Ọ̀tọ̀ ni tí ó tún wúlò nù sáré, ọ̀tọ̀ ni tá à nà lálùkì àmọ́ kì í ṣòwò ayé mọ́. Gbèyàn wá mọ̀ pé gbà díẹ̀ lòun ó lò, ṣé lẹ bá ń pa èèyàn nítorí ẹ̀ máa gbé mọ̀ sùúrù sí kó kìlọ̀ fún wa.
Mo pápá títí tí mà lówó irú wọn ní bẹ́lábà tí ń jẹ́ sunsun. Ọ̀rọ̀ ògùn owó tí rampart lórí social media yìí wá tó ń àpérò. Òbí àtẹ̀yìn alágbàtọ́ gbàgbàgbà ní kọlọ́rọ̀ ẹ̀yìn gan ni. Èló lówó tẹ́ ẹ fi ń rọ́mọ nílé ìwé mú gbọdọ̀nù tẹ́ gbẹ́ torí ẹwẹ́ ẹlẹ́wẹ́ àwọn òpònú ayérada aláìlérò. Ọlọ́run ọba mi ló lówó lọ́wọ́ èṣù kan. Kò sóhun tọ́lọ́run ọba mi ò lè ṣe, àmọ́ èyí tí ò ní ṣe fẹ́ẹ̀yàn ló pọ̀. Ó ti sọ nínú ìwé mímọ́ wípé mi ò ṣàánú fẹ́ni tẹ́mi fẹ́ ṣàánú fún.
Ó lè mi Ọlọ́run Ọba, èmi ni mo kọ owó fẹ́ni tó bá sóògùn owó láyé. Ẹni tó lọ́run Ọba mi ò bá kówó mọ́ láyé, tírú wọn bá sóògùn owó láyé, irú èèyàn bẹ́ẹ̀ lẹ́kùn tàbí kó ya wèrè, kó ya dìgbòlugi. Ẹni ó bá sóògùn
Kí ló ń jóògùn owó gan? Ó dàbí èèyàn bá ní ṣó fẹ́ jẹjọ́ oúnjẹ náà lọ ni. Ká wá kọ́ gbogbo ilé kó tó gbogbo ibi tá a wà yìí, apá kan péré náà làásùn bẹ́ẹ̀, a lè sun gbogbo ilé tán. Ká wá ní aṣọ kó jẹ́ láti bí ìdá Amẹ́ríkà wà la ní gbogbo aṣọ bẹ̀. Béèyàn bá wọ aṣọ méjì papọ̀, ṣòkòtò méjì, ẹ̀wù méjì, bó bá jáde síta, wèrè làwọn èèyàn ó pè é. A lè wọ̀ jẹyọ kan lọ lójúmọ́. Àkàláṣe o, èèyàn lè wọ̀ kọ́ńsì láàrin bíi 2 hours kó tún bọ́lẹ̀, kó tún tún mí wọ̀, kó tún lò bíi 2 hours kó tún bọ́lẹ̀. Kó tó èèyàn bá dẹ̀ ń ṣe bẹ́ẹ̀, wọ́n máa sọ, wọ́n máa tọ́ra wọn ni pé ara ilé yìí èyí pé kan ti jọpọlọ ẹ̀. Èèyàn ò lè wa mọ́tò mẹ́ta pọ̀, ẹyọ kan náà ló wà. Káwá pè mí ni mo wa Rolls Royce, mo tún kó, mo tún wà nù jíìpù at the same time, mo tún wà nù Lexus, ẹ̀mú gbogbo àwọn mọ́tò ètò ẹ̀mú orúkọ kọ̀ọ̀kan. Káwá láwa la wà nù gbogbo ẹ̀, a lè ṣe bẹ́ẹ̀, ẹyọ kan náà la wà. Ojú tó towó tó jẹ́ bẹ́ẹ̀dì nìkan ló lè rà tí ò lè rọrùn. Ojú tó towó tó jẹ́ ìyàwó nìkan ló lè fẹ́ tí ò lè bímọ. Àbẹ́yìn rí kéèyàn kan sọ pé torí pé òun jó lówó mo fẹ́ yàwó, ó di dandan mo wá fowó yẹn bí wọ́n èèyàn ò lè, owó ò lè ra ọmọ. Ọlọ́run ni ó padà fi ámì sí tóbìnrin ó fi lóyún. Ojú tó ti owó tó jẹ́ pé ó lè ra oúnjẹ sí ẹnu ni ẹ kò lè ra pé kí oúnjẹ náà digest lára, Ọlọ́run nìkan ló ń fi báríkà sí. Ojú tó tó owó títí tó jẹ́ pé bẹ́ẹ̀dì nìkan la lè rà, kò lè ra oorun sójú. Àìmọye ẹni tí ò rọrùn sùn tó sì jẹ́ the best bed lónìí, yóò kàn máa yí lọ yíbọ̀ lórí ẹ̀mí. Èwo wá ní kí lówó ọ̀hún fẹ́ ṣe? Àwa sowó dọlọ́hun, àwa ń sìn. Èèyàn gbàgbé àtúbọ̀tán, ó gbàgbé ẹ̀yìn ọ̀la. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ dá ọba gbàgbé àtúbọ̀tán ni. Ẹ wo Timothy Adégòkè, ẹyọ kan, ọmọ kan ṣo bí ẹgbẹ̀rún ọmọ. Ọmọ tó ló ń fi ṣe aṣọ òbora fún ìyá àti bàbá àti fún gbogbo ẹbí àtàwọn tí wọ́n yí ká. Ẹ sì fà fún, ẹ sì fàtú kúrò láàrin ẹbí, ẹ fàtú kúrò láàrin ará. Ẹ wọ gbàgbèjì èèyàn tó wà nínú ẹkún wípé Timothy kú. Ṣé ojú ọgbẹ́ ṣá máa dojú ara mọ́? Olódùà nìkan ló lè rún àwọn òbí rẹ̀ lójú. Ṣùgbọ́n o, ẹni pa gúnugún kì í kadún, èèyàn tó pa àkàlàmàgbò kì í kóṣù, ẹni tó pa lékèlèké ò ní ṣe kò ní ṣèje. Ẹni tó pa Timothy Adégòkè bó bò sáwà kedere ni níwájú Ọlọ́run. Ẹ sọ fúnrú ẹni bẹ́ẹ̀ kóun náà máa dẹrù, nítorí pé láìpẹ́ òun náà rọrùn alákejì. Àgbẹ̀ ṣetán, àgbẹ̀ ń rèlú aró, àlùkò ṣetán, ó ń ròlú kò sùn, lèkèlèké mi ṣetán lẹ́nìí, ó ń rèlú kẹfùn. Tó Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta tí a mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀, mo mà tó ṣetán lónìí, mo fẹ́ máa rí ilé bàbá tó bí mi lọ́mọ. Ẹ jẹ́ á tún jọ pàdé nígbà tá a tún máa mẹ́tò mi wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ sì fi ń gbọ́ mi ò ní di. Mo ṣe ládùúrà pé bí ò ní kú, ẹ̀yin náà ní kú, ayé ò ní torí tiwa gbé dígà báyìí lágbára Olódùà ọba òkè láyọ̀.
Àmọ́ èyí tí ò ní ṣe fẹ́ èèyàn ló pọ̀. Ó ti sọ nínú ìwé mímọ́ wípé mi ó ṣàánú fẹ́ni tẹ́mi fẹ́ ṣàánú fún. Ó lè mi Ọlọ́run Ọba, èmi ni mo kọ owó fẹ́ni tó bá ṣoògùn owó láyé. Ẹni tó lọ́run Ọba mi ò bá kówó mọ́ láyé, tírú wọn bá ṣoògùn owó láyé, irú èèyàn bẹ́ẹ̀ lẹ́kùn tàbí kó ya wèrè, kó ya dìgbòlugi. Ẹni ó bá ṣoògùn owó tó bá lówó o, àkọọ́lẹ̀ ti wà fúnrú ẹni bẹ́ẹ̀. Ọjọ́ iwájú orílẹ̀-èdè yìí ń kọ mí lóminú. Mo wo sàkún ọjọ́ ọ̀la wa, ẹ̀rù ń bà mí fáwọn ọ̀dọ́ tó ń bọ̀ lẹ́yìn. Ẹ wo orí ikú tó pa Tímọ́tì nífẹ̀ẹ́ lọ́jọ́ sí. Ògúnná gbòǹgbòǹgbò òdílé kan ní ayé sì gbé sọ sínú omi.
Tó bá ṣòro fàdájọ́ ayé láti dájọ́ bó ṣe tó, kò ní ṣòro fọba mi òkè tó lè tẹ́jú ẹ̀dá lókè. Mélòó lọ́jọ́ orí Wàlíìsì Aládẹ́ìdé, Abdulgafar Lukmanu àti Mustakimu Balógun? Àwọn ọmọ 17, 19, 20 years ni. Ìṣẹ̀lẹ̀ kàyéfì tó ṣẹlẹ̀ lógùn State ní kòpẹ́kòpẹ́, wọ́n sì láwọn òbí wọn kóyà àti bàbá àtàlágbàtọ́ wọn wípé kí ni wọ́n ń wò tọmọ tí wọ́n fi ya bóòrán ọ̀dájú apamọ́lẹ́kúnjayé. Ká ní wọ́n jẹ lọ ní àìmọye ọmọ obìnrin tí wọ́n bá tún fowó ọwọ́ wọn ṣẹ̀mí wọn ló fò dànù. Ta ló bírú wọn? Ẹ wádìí àwọn òbí wọn fínífíní. Ẹ̀yin ẹlẹ́sìn ìbílẹ̀, ẹ̀yin babaláwo, gbogbo ẹ̀yin olóògbò ní pátápátá, ẹ̀ súnmọ́ bí ẹ wá.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.